Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ́lẹ̀ ọjọ́ òní tí a rí láyọ̀ àtàlàáfíà. A dúpẹ́ fún àwọn èèyàn wa àti fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá. Kí Olúwa kó pẹ̀lú wa, kó sì mẹ́sẹ̀ wa dúró. Ibi tó Olúwa yóò ti bá wa pàdé fún wákàtí ìmúṣẹ tó rọ̀ yìí, òun láàrú níwèé Genesis orí 12 ẹsẹ̀ 1. Bíbélì sọ pé Ọlọ́run pe Abraham jáde pé kó kúrò, kó jáde kúrò ní ilẹ̀ bàbá rẹ̀. Lẹ́yìn ìgbà tó pè jáde, ó lóun fẹ́ sọ́ di èèyàn ńlá, òun fẹ́ bùkún fún un. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí oore ọ̀fẹ́ àti agbára rẹ̀. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó Olúwa fẹ́ sọ di ńlá ni. Nígbà tí Abraham máa jáde, ó mú arákùnrin kan dání tí wọ́n ń pè ní Lot. Lot tó mú dání fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó jẹ́ kó ní ìdádúró, ó jẹ́ kó ní ìdààmú, ó jẹ́ kó ní wàhálà, kò jẹ́ kó ní àṣeyọrí. Ṣùgbọ́n ní kété tó ń ti Lot pínyà, tí ìpínyà dé bá wọn, àṣeyọrí dé bá, ó dẹni ńlá, ó dẹni ìbùkún, Ọlọ́run gbéga, ìlérí ṣẹ fún. Àwa náà gẹ́gẹ́ ọmọ Yorùbá, àwọn tó dì wá mú tàbí tá a dì mú, ó jẹ́ kí ire wa kó fà sílẹ̀. Ṣùgbọ́n bí Olúwa ti ń ṣètò láti gbà wá kúrò lọ́wọ́ aninilára àtàwọn ẹrù tó dì wá mú tá a dì mú, ìlérí yóò ṣẹ fún wa. Nítorí bẹ́ẹ̀ láàárọ̀ yìí mo fẹ́ gbàdúrà fún àwa ọmọ ilẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè wa lápapọ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ máa ń gbọ́ tiwa. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kì í fi wá sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tẹ́ ẹ ti bá wa bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tẹ́ ẹ bá wa dé. A sì dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run ọ̀gá ògo ibi tẹ́ ẹ mú wa lọ. A gbàgbọ́ pé ìwọ kì í ṣe nǹkan ní àṣetì lórí orílẹ̀-èdè wa ilẹ̀ Yorùbá, àwa ọmọ Odùduwà, àfògo fún Ọlọ́run wa. Dákun yà wá ń bẹ̀ ọ́ Jèhófà mímọ́. Gbogbo ohun tó jẹ́ ìdíwọ́ àti ìdènà fún wa tó dá ilẹ̀ yìí dúró sójú kan tí ò jẹ́ kó tẹ̀síwájú, iná ẹ̀mí mímọ́ kó máa jó wọn dànù. Ọlọ́run wọ tó pe Abraham jáde kúrò ní ilẹ̀ àwọn bàbá rẹ̀, ilẹ̀ ìdíwọ́, ilẹ̀ ìdènà, ilẹ̀ ìbínú. Ìwọ náà ló mú Yorùbá kúrò ní ibi tí ìgbèkùn báyìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ǹjẹ́ agbára ńlá tẹ́ fi ń jẹ́ Jèhófà, Olúwa fi mú wa jáde. Ọlọ́run fi múlẹ̀ Yorùbá jáde, kó gbá ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ ìpọ́njú, lọ́wọ́ ìnira, lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ ìyọlẹ́nu àti ìtìjú pẹ̀lú ẹ̀gàn gbogbo. Àwa ń bẹ̀ ọ́ Ọlọ́run ìyanu. A fẹ́ kó lo agbára ńlá rẹ, a fẹ́ kó lo títóbi rẹ láti sọ wá di òmìnira, láti fún wa ní àtìlẹ́yìn, láti fún wa ní ọjọ́ ọ̀la tó dára, kí ìyà má bàa jẹ wá, kó má bàa jẹ àwọn ọmọ wa, ká má bàa lọ sóko ẹrú, ká má bàa lọ sí ìgbèkùn. Ọlọ́run gbà wá lórúkọ Jésù. Olúwa gbà wá. Gbogbo ipá àti agbára dánilóró, ipá agbára kónilẹ́rú, ipá àti agbára nilára, Olúwa bá wa dáná sun wọ́n. Àwa ń bẹ̀ Ọlọ́run ìyanu, ìwọ tó pọ̀ nípa àti agbára, ó sọ Abraham di ńlá, ó sọ di orílẹ̀-èdè. Àwa rèé Ọlọ́run wa, àwa náà fẹ́ kó sọ wá di orílẹ̀-èdè ńlá, kó sọ wá di púpọ̀, kó fún wa ní ìbùkún ọ̀run, kí ilẹ̀ wa kó máa ṣàn fún wàrà àti fún oyin, kí gbogbo àwọn ọmọ wa kó máa gbé láìléwu nínú ayọ̀ àti òmìnira ńlá lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run bá wa ṣe, Olúwa ṣe bẹ́ẹ̀. Àwa ń bẹ̀ Ọlọ́run agbára, wákàtí ìmúṣẹ la wà yìí lórúkọ Jésù. Ó sọ wo tó bá tẹnu rẹ̀ jáde, òní yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tó sọ ni pé nígbà tó bá dé àkókò kan, àwa ó di òmìnira, bá tilẹ̀ wà lóko ẹrú, wàá mú wa jáde. Èyí náà nìlérí tó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní bí wọ́n ti ń lọ sílẹ̀ Egypt yìí o, lẹ́yìn ọdún tó dá fún wọn, òun ní wàá mú wọn jáde. Àwa náà ní sọ ọdún wa ti pé, a fẹ́ jáde. Ọlọ́run gbà wá nítorí àánú rẹ, Olúwa gbà wá. Ọwọ́ agbára tó fi tẹ ọmọ Ísírẹ́lì lẹ́yìn, tí àwọn alágbára tó kó wọn lẹ́rú, tí wọ́n fi pòfo, tí wọ́n fi pasán, tí wọ́n fi ṣègbé, ọwọ́ agbára bẹ́ẹ̀ là ń béèrè fún ní àkókò yìí. Olúwa nà jáde. Olúwa ṣe ìbẹ̀wò ńlá. Bíbélì sọ wípé nígbà táwọn tá kọ̀, tí wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ Ọlọ́run ó lọ, Bíbélì sọ pé ẹkún ńlá sì ta, igbe ńlá ta lóru, torí pé Olúwa sọ pé òun fẹ́ ṣe nǹkan kan tó lágbára. Ó ní kò sí ilé kan tọ̀fọ̀ ní ṣẹlẹ̀. Ọlọ́run ìṣẹ̀lẹ̀ tó máa mú kí òmìnira ó dé bá wa, tá a máa fi wà lómìnira, Olúwa gbà láàyè kankan pẹ̀lú ọwọ́ agbára ọ̀run. Olúwa gbà láàyè kankan. Ẹ ṣe nǹkan ńlá, ẹ ṣe nǹkan agbára, ẹ fún ọ pé ìní Ọlọ́run, àwa gbẹ́kẹ̀lé ọ Olúwa Ọlọ́run tó ń jẹ́ Jehovah. Má yẹ kí gbẹ́kẹ̀lé wa ó já sásán. Ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé ọ àti kọ́ pójú kì í tì í lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọlọ́run ìyanu, má jẹ́ kójú ó tì wá gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá. Àwa gbàdúrà fáwọn aṣáájú wa. Ọlọ́run, ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí ìmọ̀ àti òye tí wọ́n fi ń ṣàkóso tó fi dára, Olúwa fi fún wọn lórúkọ Jésù. Olúwa fi fún wọn. Àá.
Ó sọ fún Símónì pé o ò ní jẹ́ ó rí ikú kó tó rí Jésù Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn aṣáájú wa ló ti dàgbà, a ò fẹ́ kàn rí ikú kílẹ̀ Yorùbá tó dé. Ọlọ́run dá wọn sí, Olúwa dá wọn sí. Nígbà tí a bí Jésù Kristi tí Símónì fojú rí, ẹ̀hẹ́n, òun fúnra ló sọ pé Olúwa, ó tiẹ̀ tó àwọn bá tẹ̀fẹ̀ kóun lọ nísìnyí rẹ́dí àti lọ tó rùn ti rí ìgbàlà rẹ ná. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àwọn bàbá wa gbogbo tí wọ́n dúró fún àṣeyọrí, fún òmìnira wa, tí wọ́n fẹ́ kí ìyà ó jẹ wá, tí wọ́n fẹ́ kí ìyà ó jẹ ìran wa àtàwọn ọmọ wa lẹ́yìn ọ̀la, Ọlọ́run dá ẹ̀mí wọn sí. Búburú má jẹ́ ó ṣubú lù wọ́n, ibikíbi má jẹ́ ó súnmọ́ wọn, àìsàn má jẹ́ ó kọlù wọ́n. Oore ọ̀fẹ́ tá a fi gbé títí dé àkókò ayọ̀, Ọlọ́run bá mi fi fún wọn. Ìrànlọ́wọ́ àtòkè wá, ohun tí ayé wa nílò, ohun tí ayé wọn nílò, tí gbogbo yóò fi rí bó ṣe yẹ kó rí, Ọlọ́run pèsè rẹ̀, Olúwa fi fún wa, Olúwa fi fún wa. Mo wá gbàdúrà gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù, ìwọlé yín kò ní mẹ́kún dání, ìjáde yín kò ní mú aburú dání, búburú kan ò ní ṣubú lù yín, oore ọ̀fẹ́ Ọlọ́run á pa yín mọ́. Ìyá yín atẹ́rìn àjò lónìí, ẹ ó lọ láyọ̀, ẹ ó padà bọ̀ láyọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lójú omi, lófurufú, lórí ilẹ̀. Ìrìnàjò yín ò ní forí ṣánpọ́n, ẹ ò ní sọnù, a ò ní wá yín tì. Mo gbàdúrà oore ọ̀fẹ́ agbára Ọlọ́run tí mú ní kí hallelujah, tí mú ní ní ẹ̀rí, kọlọ́run kò fi fún yín, kí àánú kó bá wa gbé, ojú ò ní tì wá, ilẹ̀ wa dára, ilẹ̀ wa sunwọ̀n, ilẹ̀ wa nòmìnira. Ọlọ́run á gba gbogbo ògo nípa oore ọ̀fẹ́ àtagbára Ọlọ́run. Ní ìwòye ọdún tó ń bọ̀, a ó yayọ̀ ìṣẹ́gun. Orílẹ̀-èdè wa la ó wà, Ọlọ́run á ṣe fún wa. A kí wa pé a kú ojúmọ́ òní lórúkọ Jésù, èní á dára fún wa. Òpin ọ̀sẹ̀ lónìí o, èní ní 30 ọjọ́ nínú oṣù kẹta, èní Àlàmísì nílẹ̀ Yorùbá, Àlàmísì tí a mọ̀ sí Thursday, 30 ọjọ́ nínú oṣù kẹta, March year 2023. Mo súre fún ẹnìkan kan pé bí Ọlọ́run ti bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ, ayọ̀ Ọlọ́run, ojú rẹ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Èmi ìránṣẹ́ Ọlọ́run náà ni Ọmọọba Olúwalé. Olúwa yóò ràn wá lọ́wọ́, ojú ò ní tì wá, a ó ṣe àṣeyọrí, a ó débi ilẹ̀ ìlérí. Oore ọ̀fẹ́ Ọlọ́run àtagbára Ọlọ́run yóò máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Mo kí wa lẹ́ẹ̀kan sí o pé a kú ojúmọ́ òní o. Gbogbo ibi tá a bá máa tẹ̀ lónìí, Ọlọ́run á ṣáájú wa. Ibi tẹ́ ẹ̀mí mọ́ Ọlọ́run ní sí, a ò ní débẹ̀, a ò ní ṣìrìnrìn, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ìbùkún Ọlọ́run, àánú Ọlọ́run á bá wa gbé ju gbogbo rẹ̀ lọ. Bẹ́ẹ̀ dà bá ṣe lálàá láyé tí ò bá rí ọ̀run wọ̀, asán ni. Gbogbo wa pátápátá àtàwọn aṣáájú wa la ó délé ológo níbùgbé bàbá lókè nípa ọ̀rọ̀ fàtàgbára rẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́ òní o, kí ayọ̀ àtàlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Lẹ́ẹ̀kan sí, èmi ìránṣẹ́ Ọlọ́run yín náà ni Prophet Ọmọọba Olúwalé. Kí Olúwa kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa láti sìn àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah, yóò sì dára fún wa.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi.
Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.